Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Èyí ni ìsísẹ̀ ẹlẹ́ẹ̀kẹta nípa tírà tí Alfa Sheikh Fasasi Muyibi fi yin Àdé Muhammad tí a ń pè ní Khalila Yahuda. Àáfàá yìí ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ báyìí pé ní ìgbà tí a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ ànẹ́bì báyìí tí òun wá dé Madina tí òun ọ̀bá ànẹ́bì láláàyè mọ́, ńṣe lòun bá ní ẹni tó ti wà ní sàárè. Nípa báyìí tọ́nu òun ọ̀lọ́mọ̀ ilé òun lòun tún níta lòun tún fẹ́ lọ bá ń lé. Ìgbà náà ọ̀rọ̀ wa wáyé pé ní ìyá ọwọ́ á pe àwọn ọ̀rẹ́ ẹ̀ kí bá a ṣe gbọ́ pé ní ẹ lọ bá mi mú ọmọ mi wá níbi tí ẹ fi sí, mo ní ẹ má jẹ́ ọlọ́wọ̀n lẹ́lòmíì. Tí àwọn méjèèjì wá kẹsẹ̀ sọ́nà. Ṣéwù Fasasi ń ṣe lójòkó ní Madina, ọ̀hún wa ń béèrè báwo lè ṣe rí nípa ọ̀rọ̀ ànẹ́bì. Bàtà ànẹ́bì dé, báwo ló ṣe lò yìí, báwo ló ṣe lò yìí? Lọ́wọ́ tó tẹnu bọ́. Bisimilahi Rahman rahim. Alam tara anna Allaha awahu isiawa bigaari nira indil ma'alin lasinnawa walamma udila laqurba min wa'asatin nawa afaqina bihi min gamratil ghaini wal hawa wala atibbu ma'dum wala nujihum rijahum. Alam tara, ó ń sọ fún àwọn tó wá pàdé ẹ̀ ìkànnù wọn. Alam tara, tó bó ti mọ̀ tẹ́lẹ̀, anna Allaha awahu, Ọlọ́run gbà nẹ́bì nífẹ̀ẹ́, ó pẹ́ sọ́dọ̀ ara rẹ̀ pé ọmọ ọbọ̀ ìsàwà ní ìgbà tí ànẹ́bì ti kọ́ lọ tọ́lọ̀ wà tọ́lọ̀ darapọ̀ mọ́ ìgáàrí Iran, ibì kan tí wọ́n ń pè ní ọ̀gbun kògó yìí nínú màálì, nítorí ọjọ́ ìbùsárísí alẹ́dì náwà ètò jìnnà tàbí ń tìtorí ìbùsárísí bọ́ọ̀rọ̀ rẹ̀ ó ti wá já sí ètò jìnnà ń jọ́nà lọ́hùn tí ó sì padà wá rí bẹ́ẹ̀. Wọn náà pọ̀ ọmọ ó ti má gbogbo ìgbà ló ń gbọ́. Náà wọ́n lọ mọ́ òdì ilẹ̀ kọ́rì ìgbà tí ànábì ń jáde ní kògó ìra tó ń lọ sí ilé tó ń gbé níbi ilé Hadija. Ìgbà tó di pé ní àti máa ti ilé Hadija wá sí kògó ìra wá sílọ̀hùn yìí, àsìkò tó ń fẹ́ máa fi sílọ̀hùn yìí ò tó bóun ti fẹ́. Wọ́n ló kúkú lọ gbé kògó ìra náà. Kò sẹ́nìkan tó ń bá gbé bẹ́ẹ̀ kìkì áyún ni. Ìgbà náà ni àfáà wa ní ètò tọ́lọ̀ ń ṣe fún ìwà ṣẹlẹ̀. Kí lè tó náà? Falamma udi ila al-qurba min wasatin nawa afaqna bihi min gamratil ghayyi wal hawa wala atibu ma'dum wala nujihu murja'un. Falamma udi ila al-qurb, gbàtí ànábì ọmọ afúnra táyún apáláàrọ̀ àfi súnmọ́ súnmẹ́mi Ọlọ́run àfipáláàrọ̀ ayún mẹ́wàá sátì náwà níbi ayún jíjìnà tó jìnnà sí gbogbo àwọn èèyàn rẹ̀ tẹ́nìkan ọ̀rá ìdọ́dọ̀ ẹ̀. Nígbà tí ẹ̀sìn Ọlọ́run náà tó jìnnà níbi ìkúgbó ìrà. Kọ́ àpò òrí àwọn èèyàn rẹ kọ́ ọmọ tó rí fàájì mi Ọlọ́run kò ní dùn mọ́ wọn sí Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Àpáláàrọ̀ àpáláàrọ̀ súnmọ́ Ọlọ́run, ọ̀rọ̀ ìsúnmọ́ Ọlọ́run, Ọlọ́run ráyè súnmọ́ òun náà láti fún un ní fàájì ṣe pẹ̀lú Ọlọ́run. Ọba àdìpá níbi òtí ẹ̀ nífẹ̀ẹ́ sí fàájì ẹnìkan mọ́, àfi kó wọn lọ́wọ́ sáwà. Afakina bihi min gamratil gayyi wal hawa.
Aha, ẹ wá wo tọ́lọ̀ ṣe fún aláàrùn sí Ọlọ́run káàdébí o tó dé tẹ́lẹ̀ àti gbàpá ní Muhammad sallallahu alayhi wa sallam. Ní ìgbà tí a ó gbéṣẹ́ fún un láti jẹ́ agbàpẹ́ ní ọmọ 40 ọdún lọ́dà. Nígbà ọdún ọmọ 40 ọdún la bẹ̀rẹ̀ fún ní Quran láti pé kó máa lọ fi jíṣẹ́. A fún ní Quran náà, ó ké Quran kó tó kàtá ọdún 23 ló fi kà á. Ìgbà náà ànábì ń kà á, ń kọ́ ẹ́ sì ń jíṣẹ́ ni. Ṣùgbọ́n ká ànábì tó wá dé bá wa pẹ̀lú ìjíṣẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run yìí, bá a ti wà kọ̀dá àwa ènìyàn. Báwo la ṣe wà bá bá fẹ́ mọ̀? Òun ni pé ọ̀tún àtòsí là ń dàpọ̀, àmàkásí yàtọ̀. Afakina bihi min gamuratil gayi wal hawa. Afakina bihi min gamuratil gayi wal hawa. Wala tibbu ma'adum wala nujihu murja'un sallallahu alayhi wa sallam. Afakina bihi àwa tají amanta nsese wa bọ́sọ́nà bìyí lára tànẹ́bì láti bo min gamratil gayyi wal hawa, min gamratil gayyi wal hawa, láti bí húhú pọ́tọ́pọ́tọ́ ti ànú tá a sọnù àti ìfẹ́ ẹnu tinú mi ni mo ṣe bọ́dà akọ̀dá àtìlẹ́gbẹ̀ẹ́ tá n bá kí láyé tẹ́lẹ̀ kó ṣe Ọlọ́run tó dé abọ́lọ́wẹ̀. Nígbà tá a ti bọ́lọ́wẹ̀, ẹ wá wo tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ fún wa ní dáadáa. Wàlá ànújíwù wàlá àtibú máa dùn wàlá ànújíwù ríjàun. Wàlá àtibú máa dùn, oògùn tá a máa fi wo àrùn wa tí ń bá ń ṣe wá sàn, a ò fẹ́ kù mọ́, ọwọ́ wa ń tẹ̀. Tí nǹkan kan bá ti ṣe wá, tá a bá ti kígbe pé Ọlọ́run sí Ọlọ́run, à ń gbádùn. Wọ́n lè níbi mọ̀já. Bákan náà, bùkátà àwọn tá a bá ti fẹ́ ṣe, àjí ń sú akọ́ owó tó tẹ̀ ọ̀pẹ́ mọ́ tí ń ṣe é ṣe. Ìtàhásí ìsìhí ọkà òṣòṣì masiyatun sanati ilayha kilimatun azaliyatun makanatu lil mursalina aliyatun inatu hisan wa akilan jaliyatun inaratuhu hisan wa akilan jaliyatun fala liwahamu yastawli wala shakku yati'u sallallahu alayhi wa sallam. Ìtàhásísì fàákà khususi masiyatun. Masiyatu iyì ipò àpálẹ̀ gbogbo bẹ́ẹ̀ ń bá ti ń jẹ́ kó ń ṣe Ọlọ́run tó dé nítàhásísì yìí àfidá nàbì sani pé nítorí tànàbì láyé ṣe fọ́ọ̀kàlà khususi èyí tó gbọ́ ní gbogbo ẹ̀sà ó ṣe jẹ́ bẹ́ẹ̀. Sanatu ilayha kizmatun azaliyatun. Ìpín àtijọ́ ń jọ́ kátó dáadáa ń bàbá aláwa àti yá aláwa Hawa kátó dá kátẹ̀ tó dáyé pàápàá láti ṣètò ànábì kalẹ̀ bẹ́ẹ̀ síbi kan. Makanatuhum fil mursalina aliyatun. Sanatihu ilayha kismatun asaliya. Ìpín ìtàtijọ́ lóyìí tẹ́nìkan ò lè sọ́n pa ẹ̀ àfọlọ́n òun ló darí ànábì lọ bí kíni iyì náà, òun ló darí ẹ̀ lọ bí sísàlẹ́sà náà, òun ló ṣẹ́rí rẹ̀ lọ bí pípé ní bàbàrà tá a pè ń bàbàrà. Makanatuhum fil mursalina aliyatun inaratuhu isan wa akilan jaliyatun wala liwahamu yatawli wala shakku yata'u. Makanatuhum fil mursalina aliyya.
Ipò Anabi Muhammad nínú gbogbo àwọn tá a ránṣẹ́, àwọn tá a ránṣẹ́ 113 tí àní Muhammad sì 14, ipò rẹ̀ nínú gbogbo wọn àlìyà ọ̀gá púpọ̀, kò sẹ́ni ó lè pété ẹ̀ báwò. Inaratuhu ìsàn wa akilan jaliyatun wala wahamu yatawli wala shakku yatra. Inaratu gbogbo àwọn ìmọ́lẹ̀ tó ń sí Ọlọ́run, àwọn ìmọ́lẹ̀ yìí tá a fún, ìmọ́lẹ̀ ọlá, ìmọ́lẹ̀ àpálẹ́tìmọ̀ tẹ̀sìn tá a gbé fàdé Muhammad, àtìmọ́lẹ̀ tara náà àtìmọ́lẹ̀ tọkàn. Jàlẹ́ ìjẹ̀tù iṣẹ́ ní ṣe yàn yàn ìsàn kárí nírí ojú bàbá rí ànábì wà á kílán àbí bàbá tiẹ̀ rú la káàró là á ká ìṣòro ẹ̀ ó ti náà nìyẹn. Wala lè wá àmúyá ìtàwùlí wàlẹ̀ àṣà kúnyàtọ̀ wala lè wá àmúyá ìtàwùlí. Ròyìn ròyìn mọ́nímọ́ní kò tiẹ̀ dáwọ́ tó ń ṣe Ọlọ́run níjọ́ tí ń tí ń bẹ báwa máa ń ṣe nǹkan kankan mọ́nímọ́ní là sábà máa tẹ̀lé ń ṣe Ọlọ́run tẹ̀lé rí àfẹnutọ́ba dá lójú gbangba. Wala àṣà kúnyàtọ̀ o tàbí tàbí kò sì tiẹ̀ dá sọ̀rọ̀ ànábì kakọ́ bẹ́ẹ̀ lu ọ̀rọ̀ ànábì rí, kò yọlẹ̀ wá bá ànábì lẹ́yìn bẹ́ẹ̀ ni ọ̀wá bá lójúkorojú káti ẹ̀kọ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo tá ànábì ń bá ń ṣe iyèméjì ọlọ́wọ̀n jọra yìí ń bẹ̀. Mahutum bi ifsillahi fi kulli ayatin. Mahutun bi ifsillahi fi kulli ayatin. وفي آل إيلاد وفي آل نشية فلما انتهى باسا أمد بجرأة أظل ركاب المشركين بواجهتهم طلوعهم من ذرها ليس تدعون صلى الله عليه وسلم. انت صلى النبي نقول ma'utun bi ifsillahi fi kulli hayati ní ìgbà tí ànábì ti wà ní ọmọ kínkínní nígbà náà làwọn ènìyàn rẹ̀ ti ń fura sí pé eléyìí ṣe èèyàn lásán, àbàmì ni, àti pé nù wọn wa àti gbogbo ilẹ̀ wa àrò pé wọ́n bínú eléyìí rí àṣọ pẹ̀lú ọ̀wà ń bíbí. Ma'utun bi ifsillahi àfi arọkiri ká ànábì pẹ̀lú ìsọ Ọlọ́run fi kulli ayatin nínú gbogbo ìṣesí àti gbogbo ìṣẹ̀lẹ̀ wàfi hàlì ìlàdì wàfi hàlì nàṣíyàtì wàfi hàlì ìlàdì ní àsìkò bíbí tó bí ànábì a fi sọ̀rọ̀ kíká láàrin àwọn kọ̀ọ̀kan àárín bó tilẹ̀ ní orí aṣọ ànábì ń bẹ̀ wàfi hàlì nàṣíyàtì àtìgbà tí ẹsẹ̀ ń ṣèwé tí ń dàgbà díẹ̀ díẹ̀. ولما انتهى بأسا أمد بجوية ولما انتهى بأسا ìgbà tá ànábì wá débi pé ọlágbára débi tó tó lò òmìdá àwa ṣàlékún agbára náà kí la fi ṣàlékún bìjúrì à àní ọláyà mélòó mélòó ẹni tó lágbára tó nípa òjò ńkọ́ àá sọ gbogbo tó níbi ẹ̀yẹ àjẹ́ ànábì olójo. ولما انتهى بأسا أمد بجرأتي أظل ركاب المشركين بوطأتي النبي دي ogun ọlọsọgun أظل ركاب المشركين بوطأتي wọ́n là níbi sallallahu alayhi wa sallam tó bá dójú ogun tí ń bá ń jà lẹ́yìn ìgbà tó bá tó àwọn sàábé tó bá yẹn ṣètò fún ìjà tóun náà bá mú idà a máa wá fi 100 wọn dára ọrùn àwọn kèfèrí láti lè máa fi idà ṣọ́kalẹ̀. Ànábì ń ṣe bẹ́ẹ̀. Lulu uhu min zuri alẹ́ sàtàdẹ́hùn lulu uhu lulu uhu ọkàn àwọn kèfèrí àbí ẹ̀fọ́ta àhà wọn nígbà tí wọ́n bá bẹ́ ní bá wọn ní dàtán lẹ́yìn sàtàdẹ́hùn min zuri ha wọ́n ráyè farabalẹ̀ fún ojúra àti gbígbà pìpìpìpì ìdà tó ṣe lára wọn àti pé pàápàá kó tó ẹ̀ tó rí àní Muhammad náà kó tó di pé ní ìjà ṣẹlẹ̀ gbogbo òpin ń bọ̀ àbí lójúlókèrè ara wọn ò balẹ̀ mọ́. Nípa eléyìí ànábì náà nínú gbogbo àwọn ogun tọ́jà tó ṣẹ́gun nípa ogun Islam wọ́n ní kì í ṣe pé ní Torí Ìsìláàmù ló fi jà, bí kò ṣe pé nígbà tí wọ́n ń yọ lẹ́nu ó fi dàbò bó rẹ̀ ni. Ọlọ́run wá sọ ànẹ́bì náà, àkọọ́lẹ̀ Ọlọ́run sọ lórí ẹ̀ pé ní kì í sọ máa dàmà kan ní ọ̀pá àfi básìkò wa bá tó. Ọlọ́run tó wá fi ààbò rẹ̀ bọ́ ànẹ́bì, wọ́n ṣàfi ààbò rẹ̀ bọ́ àwa náà nípa gbogbo ewu yìí tá ara kan láti sọ̀rọ̀ àti yìí tá ara kan. Ọlá Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin. Bisimilahi rahman rahim. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Èyí ni ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin nípa tíra tí Sheikh Fasasi àti Muyibi fi yàn ní Muhammad tí a ń pè ní Khalila Yahuda. Báyìí ló ń bá lọ, báyìí ló ṣe ń bá ọ̀rọ̀ nípa ní Muhammad lọ, nípa ẹ̀sọ́ tá a fi sọ ànábì. Nígbà tí ànábì tó dójú ogun, ńṣe ló bẹ̀rẹ̀ sí í jà. Ànábì ń ja ogun náà, wọ́n ní ẹ̀ta akọ́ṣẹ́ ní balógun àní Muhammad, òun ní Sayyidina Hamza. Sayyidina Hamza, Sayyidina Hamza ó jẹ́ ìkànnì àwọn ìran rẹ̀. Ó gbà nábì pọ̀ púpọ̀, ó sì tẹ̀lé tọ́lọ́hún lára nábì. Wọ́n ní ní ìgbà tó bá nábì lógún, ó wà lójú ogun gbà tí ogun kára, ìṣe ló bẹ̀rẹ̀ sí í jà. Ní ìgbà tí idà sùn láti fi jà, ìṣe ló wá lọ mú ìkànnà àwọn kèfèrí tó lágbára, ó kó ní ẹsẹ̀ méjèèjì. Ṣẹ́dínà Hamza ó kó kèfèrí yìí lẹ́sẹ̀, ó fi dàálẹ̀, ó fi ọ̀kọ́ lẹ̀, kò fi jà mọ́. Ó kó ní ẹsẹ̀ ní bá ń fi kèfèrí yìí na gbogbo àwọn kèfèrí yòókù. Ó tún wá fi kèfèrí yìí náà jà gẹ́gẹ́ bí amú ẹgba láti fi jà. Kèfèrí náà wá gbó láti rí ògbódì ojúgun, àwọn adàálẹ̀. Bó bá tún mẹ́lò bíi náà, bẹ́ẹ̀ náà ló ṣe ń jà. Débi pa ànábì kására sí lójú ogun, ó ṣàdúrà fún. Ṣùgbọ́n àwọn kèfèrí lọ ṣe mítìn. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn fẹ́ kú tán, ẹ má jẹ́ akọjú ìjà dé nìkan àfi Hamza yìí. Wọ́n ní ọ̀pá wárùn yìí. La ilaha illallah. Wọ́n lọ pé lé múlẹ̀. Báyìí ni ẹjẹ́ ṣe bá ń bá ń lọ wọ ogun, báwọn sàbẹ̀ yòókù ń bá ń bá wájà pẹ̀lú ọkọ̀ àti ìdà, ẹ má jẹ́ akọjú sí wọn. Iye ẹni tó bá lè kú nínú wa ká farama ká sábà lọ ọ̀dọ̀ Hamza yìí. Wọ́n lọ bá Hamza, wọ́n mú Hamza, wọ́n ní pé báwọn bá lè pa Hamza, à ìgbẹ́fọ́ gẹ́gẹ́ bí ààyè rẹ̀ lọ́dún sí Ọlọ́run lójú ogun jọ́nà. Wọ́n wá gbé Hamza lọ kọ̀rọ̀, wọ́n wá lọ dúró rẹ̀, wọ́n wá padà bíi pé ní kọ́dà gbogbo abẹ́ rẹ̀ àti gbogbo oríkà rẹ̀, wọ́n ní wọ́n yà wẹ́wẹ́ ńjọ́ náà ni. Wọ́n wá ń wá Hamza kí ó ń ṣe Ọlọ́run ní ẹ máa bá mi wá kí. Alẹ́ Muhammad ó ní ẹ máa bá mi wá Hamza. Níbo ni Hamza wà? Wọ́n wá àwọn òrí nígbà yà wọ́n lọ kabi tí wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ bí ẹran sí. Wọ́n lọ sí Ọlọ́run ò bínú rí, àwọn ṣe bí ìpọ́ fẹ́ bínú jọ́nà pé lẹ́nìí tí mo bá bá sógun fẹ́mi náà bá gba ìdààmú, Àmúsà nìkan tí wọ́n pa yìí, 70 èèyàn ni mo fi rọ́pò Àmúsà nìkan. Tó ń tẹnu rẹ̀ ṣe ní ìránṣẹ́ dé látọ̀dọ̀ Ọlọ́run. Jibril lọ́ba màláíkà wá bá nẹ́bì pé Ọlọ́run ní kó sinmi lára, wọ́n ṣáájú ẹ̀dá sí sùúrù, má bínú, ọkàn ọ̀sẹ̀yìn mi ń bẹ̀, èmi gan-an èmi ni mo ṣètò bí wọ́n ti ṣe pánà kò sẹ́yìn mi. La ilaha illallah Muhammadu Rasulullah. Mo mọ̀ pé tiẹ̀ náà lèmi, tèmi Ọlọ́run ló ń ṣe wà nẹ́bì, mo sì mọ̀ pé tiẹ̀ náà làmúzà ń ṣe. Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, èmi náà mo kádàrá pé kí wọ́n pa. Kódà ẹni tó pa yóò wà nínú ẹni tí ó gba tiẹ̀. Àmúṣà wà lálùjánnà, Ìwọ náà wà ń bẹ̀, ẹni náà ó tún báyìí méjèèjì jáde jẹ́ náà tó bá di ìgbẹ̀yìn. La ilaha illallah Muhammadu rasulullah. Ara nàbì ọbalẹ̀, àmọ́ mo rẹ̀ ń bàjẹ́ pé tani wọ́n lọ́pọ̀ Amusa. Anabi wa Muhammad aláfàtàdá dàlá kuduna iltifa'ihim wa man najmu illa waqi'un an yafaihim fa amma man ista'asa fanahu nisaihim subatuhum qad ulifat bitiba'ihim wa jam'u rasulillahi la yatasa'asun. Ala fatadana al-khalqu duna irtifaihim wa man najm illa waqi'un an yafaihim fa amma man irta'asa fanabu nisaihim subatuhum qad ulifat bi ittiba'ihi jam'u rasulillahi la yatasa'asun. Sọ́ọ̀mù yìí bí wọ́n ní mẹ́rin afẹ́ sọ́nbi ọ̀rọ̀ ànábì. Ànábì dúró lójú ogun náà, ọlọ́yìn ẹ̀yìn sàábé ẹnì kọ́ gbọ́dọ̀ yẹsẹ̀ á sì nǹkan ní ìlẹ́nu. Ha, wọ́n pa Amusa, ẹni mo máa fi rọ́pò rẹ̀, tani ó dúró láyé rẹ̀? Ọlọ́run ní jìbìrì lọ sọ fún kó sinmi lára, mo ti fi rọ́pò rẹ̀ kalẹ̀ ń ní etí mọ̀. Àlá ànábì ga fatadá nàlẹ́ àlùkòdùn náà ti fa ìhìn fatadá nàlẹ́ àlùkòdùn náà ti fa ìhìn. Gbogbo àwọn ẹ̀dá, mo tóbi ni, mo jágbá ni, mo jáwo ni, àwọn náà ń ga, wọ́n wọ́nà ká sún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ká débi ànábì dé. Ẹnìkan ọ̀rá yìí gadé bí ń ṣe ọlọ́run gadé. Wọ́n máa nàjímù ilẹ̀ wa kéwù ayẹ̀fà ìhì. Ìràwọ̀ bó ti rí lókè ni nígbà tá ànábì lọ ibi tó lọ ń pè é, ìràwọ̀ náà tún wọ́n ń jábọ́ lẹ̀ ibi tó ga dé lọ́hùn náà tá a pé kò síbi ọ̀gá tóbi tó wà ní. Ó lóun bẹ̀rẹ̀ òun ti rí fún sí ọlọ́run nípa apá ànábì náà lọ́ga jù wọn lọ. فأما من ارتأى فناب نسائهم فأما من ارتأى فناب نسائهم. Ànábì ó tọ̀ àwọn sàábé pẹ̀lú ọ̀kọ̀ àti ìdà, ẹni wọ́n wà lórí ẹṣin, ẹni wọ́n wà lẹ́sẹ̀ tí wọ́n gbọ́ kalẹ̀ lójú ogun ọlọ́yà. Nítorí wọ́n rí ìránṣẹ́ pé àmọ́ mínísítà àṣà ẹni ọba ti kọ̀ kó wọn gbàfà lójú ogun fanabu mísà ìhì, ó ti di ntí ọkọ̀ ń ṣe ọlọ́run, ọkọ̀ tí ń jagun máàsì, ó ti di ntí ọkọ̀ hánu gẹ́gẹ́ bí à ń jẹun. Ṣùgbọ́n àtúhùmú kárí ó lè fẹ́ bí tìbá ìhì ṣùgbọ́n àtúhùmú kárí ó lè fẹ́ bí tìbá ìhì fàjámù rasulillahi la yataza'azun. Tó níbi tá ànábì ń gbé ń banú jẹ́ pé talẹ́ntì ọ̀rọ̀ pọ̀ Hamza bẹ́ẹ̀ ló ti yọ Sayyidina Ali jáde, ọkùnrin náà Sayyidina Ali ń tiẹ̀ tó bá ń dé lójú ogun, bọ́ bá mú ẹṣin rẹ̀ pẹ̀lú ìdà, tó bá nẹsi gbogbo bá kala ẹṣin náà ó sì kásẹ̀ bẹ́rẹ̀ rìn, òun àti Sayyidina Ali ọmọ àfọlọ́ gẹ́gẹ́ bí ẹyẹ. Sayyidina Ali ńgbà tí ń bá ń jagun lọ, ńgbà tó lọ́n fọlọ́ kó fún ànábì, bọ́bá kala bébí bá dé lójú ogun tó ṣe pẹ́ nu ìgbà tí ó fi jẹun, àwọn kèfèrí yóò sì fẹ́ borí mùmìnì, yóò sì fún oúnjẹ náà lẹ̀. Ó ní tọ̀wé ìdàtọ́ lọ́n fún tí ń ṣe, yóò wá ṣe sára ìdà náà, yóò jẹun ń bẹ̀, gbòǹgbẹ́ ń bá ń gbẹ́ yóò mú mi ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ó bá jẹ́ pé ní ìfọ́rídé ni ibà kan ló dé bá lójú ogun ni, débi pé Sayyidina Ali yóò fi kẹ̀rẹ̀ tí apá àwọn akẹ́kọ̀ọ́ yóò fi káwọn àjọ ànẹ́bì, ó ní tí ó ṣe nítorí ìdá sára dáná, ọlọ́run fúnlẹ̀ àlàáfíà ń bẹ̀. Sayyidina Ali wọ́n bá ànẹ́bì jagun lọ débi pé láìpẹ́ ànẹ́bì gbàgbé Sayyidina Hamza ètí ń fara ya nípa rẹ̀. Ọlọ́run wọn rán Jìbìrìlù pé wọ́n Jìbìrìlù lọ́wọ́ sọ fún àdé Muhammad, wọ́n sọ fún pé Gbogbo ẹ̀ ọ̀kan ọ̀sẹ̀ yìí mi kọ́ mọ̀ wulẹ̀ banújẹ́ ń fún láàárọ̀ kò gbàgbé nísìnyí. Ó di pé bá nẹ́bì ogun tí ó bá já sí pé kò lè lọ ìdíwọ́dé àbí ọ̀nà náà di púpọ̀ tó kún yẹlẹyẹlẹ, ó ń fi Sayyidina Ali sójú ara rẹ̀. Bẹ́ẹ̀ lẹni tójú eré rẹ̀ ju ti Sayyidina Ali lọ ń bẹ náà àwọn sàábé. Ọjà ń tá a gbé fún nọ́ọ̀lá Ànábì sallallahu alayhi wa sallama gẹ́gẹ́ bí n tá a ṣe fún. Na mélòó mélòó àwọn èèyàn tó ṣe pé ní àwọn gan ni wọ́n jẹ́ alátakò ní kọ̀rọ̀ àti ọ̀kákà pé wà nẹ́bì, àwọn ò ní tọ́lọ́hún gbà, àwọn ò sì ní jẹ́ ọgbádùn, àwọn tí ó gbà àwọn ò ní jẹ́ wọn gbà, tó padà wá dẹni tó gbà funfun sí Ọlọ́run. Bí ọkùnrin kan Diyatul Kalbi ni wọ́n ń pè ní Maka, ọ̀gbọ́n kèfèrí ni, ọba nínú wọn kò wá sẹ́ni olówó tó ń bẹ̀ níjọ́ náà lọ́hùn. Níṣẹ́ ó bá dásìkò tí wọn ànẹ́bí ó kírun fáwọn jàmáà tí wọ́n tó lẹ́yìn iṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn tó wá láti gbèrèkó àtàwọn aráàlú, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé gbogbo àwọn ọmọ Ádámà afẹ́ràn owó púpọ̀. Ibẹ̀ náà ní tí gbàyọ sí àwọn ìjọ sí Ọlọ́run tó jẹ́ pé ìmàle ò tí ì rẹ̀ lẹ́mìí wọn. Bọ́bá dásìkò tí ànẹ́bí bá ní ẹ̀sìn káàmà lọ́wọ́ àwọn ọjọ́ láti kírun, àwọn ẹlẹ́kẹ̀, àwọn góòlù èyí tó tọ́ ọlọ́gọ́rùn-ún pọ́ùn ó lè fún wọn wàrà nǹkan márùn-ún Kẹ́mi wọn fi yí lásìkò tí a bá gbẹ̀rù gbó. Ń wọ́n ń bọ̀ níjọ́ ọjọ́ kan, ànábì ń kírun jímọ̀ lọ́wọ́, àwọn sàábé wà lẹ́yìn pàǹtìsàn. Láìpẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ lù, wọ́n sì ń gbọ́ fèrè, wọ́n ń gbọ́ orin kíkọ léyìí tó dùn láti fi lè wá tú ìjọ àní Muhammad kálẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí ìṣesí ẹ̀ nípa ọjà tí ń gbé bọ̀. Ọjà 100 pọ́ùn tààrà ń pọ̀ márùn bá bá tún lè àlówó ńlẹ̀ yìí tó máa pé máa gbé lóńgbò bá tàwa fún un lówó. Bí ìbá ṣe ni títọ́ Ọlọ́run yí ẹ̀mí rẹ̀ ká, báwo lèyìn ò ṣe ní ṣìnà? Ó dé ń jọ́nà, àwọn sàábé tó lẹ́yìn sí Ọlọ́run, wọ́n ń kírun lọ. Bẹ́ẹ̀ lọ́wọ́ wọn kà ara bí ìdé, àwọn ti mọ̀ ṣe sí ẹ̀. Àwọn tí tọ́lọ́run ò tí ì nílẹ̀ lẹ́mìí wọn ń jọ́nà ń ṣe ni wọ́n jáde ní mọ́sálásí wọn bá nẹ́bí ilẹ̀. La ilaha illallah. Anabi sálámà nígbà tí ó sálámà tátọ́ wẹ̀yìn, kò kú èèyàn 12 lọ mọ́, àwọn ọkùnrin 12 lọ́kùnrin yìí ń fi Ọlọ́run. Anabi wa bínú, Jibrilu dé lẹ́sẹ̀kẹsẹ̀ pé wà nẹ́bí Ọlọ́run ní mo rí ọkọ fẹ́ bínú bínú ṣẹlẹ̀ àmọ́ ọgbọ́dọ̀ bí, torí bọ́ ọba bínú bọ́ ọba ti ní àṣàyè làásàyè, àmọ́ yóò wà nínú àkọọ́lẹ̀ rẹ̀. Ọlọ́run ní bí ó sọ fẹ́ kápá ayé rẹ ni, ó ní sọ fọlọ́run ń dùn mí wọ́n fẹ́ kápá ayé rẹ, àmọ́ àwọn tí wọ́n lọ yìí wọ́n fẹ́ kí wọ́n wà dáadáa. Àà Ọlọ́run ní ma bínú àwọn náà àti Diyatul Kàlíbí kẹfìrí tí wọ́n lọ bá ní abá padà wà ní ìjọ rẹ̀ ńkọ́. Wọ́n ní kò sí tọ́lọ́hún ò lè ṣe Diyatul Kàlíbí. Èyí tí ọba ṣe òòṣà lọ́dún ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún ní fi ṣòṣà, ó ṣẹlẹ̀ wà ní ìjọ mi. Àà kò sí tọ́lọ́hún ò lè ṣe lókù. Ọlọ́run wa bọ̀ ànábì ní sùúrù. Nígbà náà ńkọ́ ẹ wàá ní Diyatul Kàlíbí, àwọn ará abísẹ́rí dé, Ọlọ́run ní kànábì ọmọ bínú kò bínú sí wọn. Diyatul Kàlíbí Ọlọ́run wa ránṣẹ́ pé wà nẹ́bì tó bá di jọ́mẹ́jọ jimá tí ń bọ̀ jimá tọ̀hún wọ́n jẹ́ lágbára pẹ̀lú ògo òun, Diyatul Kàlíbí náà padà wàá gba tiẹ̀, ó wàá gba tiẹ̀. Jọ́mẹ́jọ náà dé Àlàmísì táàpẹ́ jimá kọ̀la níjọ́ keje, Diyatul Kàlíbí dé ní ìrọ̀lẹ́, lọ́bẹ̀rẹ̀ sí sunkún. Kí ló dé? Àwọn ìjọ rẹ̀ tẹ̀lé, àwọn sàábé ti sọ̀rọ̀ àdúró sí Ọlọ́run, ànábì wà láàrin wọ́n mú dàlẹ́ ọ̀pọ̀ ẹ̀mọ̀dé ń bá ń bá ìjà bọ̀. Ànábì ni ẹ fi lẹ̀. Wọ́n ṣe ti wá wádọ̀ ànábì látọ̀dọ̀ Ọlọ́run pé wọ́n Jibrilu sọ fún ànábì ẹni ìní tí mo wí ní ń bọ̀ ni yóò wá gba Islam, yóò di mùsùlùmí lẹ́nu. Ṣùgbọ́n má jẹ́ kí wọ́n nílẹ̀ àwọn sàábé. Àsọlérò rẹ tó ọmọ fi lẹ́rù lọ mọ́sálásí jimá, òun ni oṣù tẹ́kùn kó fi jòkó kó lè wá àjọwò ìmọ̀ fún àwọn sàábé kèfèrí lànàbì tó tẹ́ sọ fún ó déwájú ń ṣe Ọlọ́run, ànábì tẹ́ fún. Ṣùgbọ́n ànábì ó ní ẹ tètè lọ gbómi kaná kó tó di pómi gbóná kakọ́ fi kálímà ti ṣáádà lé lẹ́nu pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Wọ́n ṣe bẹ́ẹ̀. Láìpẹ́ ọwọ́ ni lọ kó sàún dànù gbogbo tóun ní odi tọ́lọ́hún odi tó ń ṣe Ọlọ́run lónìí. Ọlọ́run wí fún ọwọ́ ànábì, òun wí fún àbóhùn wí fún ọ. Nígbà náà ṣé ò bàbá sí ní Aládàá bá nẹ́bì nìyẹn. Ṣùgbọ́n tó mú kárí ó lè fẹ́ tẹ́bí tìbà ìyìn ìgbé àwọn kèfèrí gbogbo bí wọ́n ti pọ̀ tó ní apá wọn lẹ́nu pọ̀ wọ́n dẹni fẹ́tẹ̀lú tó ń fi Ọlọ́run. Fàjámù rasulillahi la yataza'asun. Torí eléyìí gbogbo òjò ń fi Ọlọ́run, ọkọ̀ ò ní tẹ̀tì, ọkọ̀ ò ní kùtà, ọkọ̀ ò ní pàdánù, ọkọ̀ ò sì ní túká ń bẹ̀, á máa bẹ dáadáa. Ọlọ́run wọlé ànábì náà jájọjọ rẹ̀ jálẹ̀ káfi kúrò láyé kádé sàárè ká máa bẹ bẹ́ẹ̀ káfi wá déwájú wọ Ọlọ́run kábà ànábì wọlé ọlá kábà wọlé ọlá alibarika ọlá kọ́nà zim ọlá fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-sirata al-mustaqim. Sirata alladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín.